Ẹ káàárọ̀ gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko tí wọ́n ń wo fídíò yìí. Kí gbogbo àwọn tó wà nílùú òyìnbó tí wọn ò tí ì kúrò nínú ìrìn àjò wípé àwọn ń lépa lórí kí ọmọ Yorùbá kí wọ́n gba òmìnira. Mo tún fi àkókò yìí tún kí bàbá wa Sunday Igboho. Mo fi àkókò yìí tún kí Koiki Media. Ẹ má jẹ́ kí threat, ẹ má jẹ́ kí threat or nítorí pé a fẹ́ tẹríba fún àwọn èèyàn kan tí a ti ń tẹríba fún tí kì í ṣe 50 years ago, tí wọ́n dẹ̀ mú wa sìn bí ẹrú. Ẹ má jẹ́ ká tì torí pé a fẹ́ tẹríba fún wọn, a tún fẹ́ tẹríba fún wọn, kí ẹ pa dream Yorùbá Nation o. Pé ohun tí mò ń rí yìí, ṣàpé mo ṣe fídíò kan lóru tí mo gbé jáde lóru, màá tún àtàṣì fídíò kan mọ́ nǹkan tí ó wà nílẹ̀ yìí. Mi ò ní sọ̀rọ̀ púpọ̀ o, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ kíyèsára pátá, ká má ti torí pé a fẹ́ respect àwọn tí kò ṣe é respect, àwọn tá a ti respect tí wọ́n fall hand wa, ká má ti torí pé ẹ fẹ́ respect wọn ọ nǹkan mi ló tún wà ní abẹ́ ẹ̀ kí a lọ pa dream tó wà ní ilẹ̀ tá à ń fà lọ́wọ́lọ́wọ́ yìí o. Àwọn Fúlàní, kò sí ìpinnu kankan tó wà lọ́kàn wọn ju pé wọ́n fẹ́ kó wa ní ẹrú lọ. Àti Yíbò àti Yorùbá, Fúlàní fẹ́ wà lókè kí wọ́n kó wa lẹ́rú. Òye yẹn ò dẹ̀ yí àwọn bàbá wa, àwọn tí ẹ pè ní àwọn bàbá yín, tí wọ́n kì í ṣe bàbá tèmi. Kò sẹ́ni tó bọ́ mi, àwọn kọ́ ló bí mi, àwọn kọ́ ló dé èmi. Bàbá confam, Ọlọ́run ló dá èmi. They can never be my father. They will never be my father in the mighty name of Jesus Christ. Àwọn tẹ́ ń pè ní àwọn bàbá yín, àwọn tí ẹ̀ ń pè ní àwọn bàbá yín, àwọn ò mọ ohun tó ń ṣẹlẹ̀. Kò tí ọ̀rọ̀ yìí ti kọjá pé àwọn lọ́ńtà yìí sí oko ẹrú mọ́ báyìí. Ìṣẹ́gẹ́tì tó bá tó àkókò, àwọn náà rí ohun tó ń ṣẹlẹ̀. Àwọn náà get ohun tó ń ṣẹlẹ̀ dáadáa. Tákòókò bá tó, wọ́n á understand pé ó kọjá owó táwọn ń gbà lọ́wọ́ àwọn ará bí ẹ báwọn fẹ́ tà wá sínú oko ẹrú, tó pé àwọn náà máa wọ inú oko ẹrú láìpẹ́. Kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe. Mo máa táṣì fídíò kan. Common Yorùbá man ẹ kò ní ìbọn lọ́wọ́ láti lè protect ara ẹ̀. Tẹ́ bá dẹ̀ rí common Haúsá, common Fúlàní, ìbọn wà lọ́wọ́ wọn. Ibo ni wọ́n ti ń rí? Ẹ wo, mi ò ní sọ ju báyìí lọ. Mo máa attach fídíò yẹn, ṣùgbọ́n ohun tí mo rí ní tí mò ń fi báwa ṣe ń rìn pẹ̀lú yín là ń fi ẹ̀mí ńlá dojú ẹ̀ kọjá. Ọlọ́run sì bá wa sọ̀rọ̀. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra, ẹ̀yin Yorùbá, wọ́n máa kó wa lẹ́rú o. Ẹni tó bá dẹ̀ máa pa lọ́ máa pa, nítorí pé àwa gan ti gbáradì. Ẹni tó bá fi rẹ̀ lẹ̀, wọ́n á pa. Ẹni tó bá dẹ̀ fi rẹ̀ lẹ̀, fine, àjọ máa pàdé lẹ́yìn tí gbogbo ẹ̀ bá yanjú tán. Kí ló dé? Kí ló dé? Dream yìí máa lọ ò tẹ́ ẹ̀ bá ṣọ́ra lórí pé ẹ fẹ́ ọ̀nà àwọn bàbá yìí. Tá láwọn bàbá wa? Èmi ò ní bàbá, Ọlọ́run ló dé mi. Ẹni tó dá wọn ló dá èmi. I don't have a father. Mo mọ bàbá tó bí mi lọ́mọ. I know my father. Mi ò ní bàbá wèrè kan. Bàbá mi kì í ṣe bàbá wèrè. I don't have time for them. Yóò bá ẹ ronú o, ẹ ronú.
Gbogbo wọn wá ń dìde lórí ọ̀rọ̀ Sunday Igboho. Gbogbo wọn ń dìde. Àwọn kan pera wọn ní NANS, mo rí wọn, àwọn náà ń sọ̀rọ̀. Gbogbo wọn ń dìde, wọ́n ń dìde, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ẹ̀rí yín pa mí, ẹ̀rí yín pa mí. Ẹ lọ sí òkè òkun, ẹ lọ sí Egypt, ẹ lọ sí gbogbo ibi tí wọ́n ti ń ja ogun. Ìdí tí wọ́n ṣe ń ja ogun ni pé àwọn ò gbà lọ́ ṣe ń ja ogun. Kò sígbà tẹ́ ò ní ja ogun. Tẹ́ ẹ̀ bá dẹ̀ ti fẹ́ ja ogun, ọmọ akóyin lẹ́rù ni. Ẹ lọ gbàgbé ẹ̀. Àwa ti ẹyẹ ti wà nínú ètò, ó ti wà nínú ọ̀rọ̀. Tí ẹ bá ti ní kò sí ogun, ẹ fẹ́ dandan máa tọ́ra yín. Àwọn tí ẹ dẹ̀tẹ̀dẹ̀ jọ ń díù pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ẹ jọ sọ kọ́ ló fẹ́ ṣe. Dá ológun ò ní ṣẹlẹ̀. Wo àlàáfíà ní fún ṣùgbọ́n tẹ́ bá ní ẹ̀ ò ja ogun, wọ́n máa kó yín lẹ́rù ni. Ẹ kọ́ sílẹ̀ Yorùbá, Bàbá Confam JP òun ló ń sọ̀rọ̀ yìí. Ẹ kọ́ ẹlẹ́ ò jagun, wọ́n máa kó yín lẹ́rù. Ẹ kọ̀ ẹni òbèrè ẹ̀tọ́ yín, wọ́n kó yín lẹ́rú. Tó pé àwọn tẹ́ rí yìí, ohun tó wà lọ́wọ́ wọn ju ohun tó wà lọ́wọ́ yín lọ. Wàláì, ẹ lọ kọ́ sínú ìwé ìrántí. Àláfíà ní fún yín. Mò ń bọ̀, mi ò tí ì dé.